Bí tí a wà yìí ní ilé ìjọba ilẹ̀ Nàìjíríà tí ó wà nílùú Amẹ́ríkà. Àwa sọ fún wọn wípé ó tó gẹ́ kí wọ́n fún Yorùbá láyè, àwa tí ń lọ. Ẹ ti rí bí wọ́n ṣe ń múra, àwọn ọmọ Fúlàní ló kó jọ síbí. Ẹ ṣáà rí bó ṣe ń múra, ẹ ti rí wọn bó ṣe ń mú wọn nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ rí wọn, ṣẹ́ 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 rí bó ṣe ń múra. Ẹ ti rí wọn. Àwọn Haúsá Fúlàní, àwọn ló ń ṣiṣẹ́ ní ẹ́mbáàsì Amẹ́ríkà nílùú òyìnbó. Ẹ lè rí àwọn ọmọ wa kankan, ẹ lè rí agbádá Yorùbá láti gbàtà tó ti rọ àwọn èèyàn tó ń wọlé tó ń jáde ń bì. Kò sí Haúsá ní gbogbo wọn. Ẹ ó tó gẹ́, ó tó gẹ́. Yorùbá tó àti ń lọ tiwa. Èyí tá a ṣe pẹ̀lú àwọn Haúsá yìí ti tó, èyí tá a ṣe pẹ̀lú Fúlàní ti tó, èyí tá a ṣe pẹ̀lú àwọn ọmọ màálù ti tó. Àwa ti gba òmìnira wa, a ti gbalẹ̀ Yorùbá wa.
Lọ́lọ́ ni ó máa fẹ́, lọ́lọ́ ni ó máa fẹ́, lọ́lọ́ ni ó máa fẹ́, lọ́lọ́ ni ó máa fẹ́. I don't know why they don't care about their citizens. We have a government president, a wicked president, a terrorist as a president.
Yes.
President who is motivating disaster every day. Yes, sir. If any bad thing is happening, our president chooses not to talk on remain silent for no reason that we don't know. And right now, we are calling on those of you that are here. It is very important to let me your ear. Now, I don't know what you guys are doing here. I don't really know. If Nigeria is getting disconnected and you guys are here and you derive pleasure in it, shame on you. I have to say this to you. Shame on you. Yeah. President Buhari, I know you have your subordinates here. They will tell you. I don't know why the university's lecturers' salary has not been paid. Where is your own daughter? Where are your own sons? Where are they schooling? They go to other country, the developed country. You give them good education. Yes. But look at other man's, other people's, other average man in Nigeria. Their son are being suffering in university every day. They don't have money to send them to school. The little money these guys got from, the little money they got from little job they do, they use it to pay for school fees. Then it's difficult for you to pay the lecturers' salary. Is that the way it should be done? They are killing us every day. Is that other nations are killing their citizens? You don't care about human life. You don't value human life. Now Nigeria is not habitable. It's not fit for habitation. So what do you have to say? You don't have anything to say. All you do is when you come to the United Nations, what you say is everything is under control. You say nothing is wrong in Nigeria. You just borrow money to sponsor terrorism. Is that the way you are supposed to govern a nation? We are calling on you. You are a wicked president. You don't have any other name to be called than a wicked man. You are wicked. That is why we are here. We want to say it to you. There's nothing you can do. Yoruba Nation has come to stay. Yoruba Nation! Yoruba Nation!
Nigerian government, shame on you. Buhari, shame on you.
Shame on you.
All your entourage, all your cabinet, shame on every one of you.
Shame on you.
You coming to America to make a life here, God will punish all of you. Where there's no light, where there's no education, they send all their children to abroad to school. God will punish all of them.
Yes, amen.
And
Àṣẹ òun onílẹ̀ ti fàṣẹ sí.
in the country, ASUU strike they are in the 9 months strike now.
Yes.
But these bastard so-called leaders, they can send their children to abroad to go to school.
Shame on them.
God will punish every one of you.
Yes, amen. Ẹlẹ́sẹ̀ ó ti fàṣẹ sí.
In a country where there's no road, there's no anything, there's no life, there's no future.
No water, no light.
And they call it Nigeria. Amalgamation that joined us together has expired.
Oh yes, sir.
We are no more part of you, whether you like it or not.
Recognize Yoruba nation.
You go to China to borrow money, You came to America, you borrow money to use it to kill us.
Yeah.
God will kill every one of you. Bastard people. They're bastards. Corey and their entourage. You are not a leader, you are a ruler. Who is Buhari? Terrorist. Buhari is a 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 terrorist. Gbogbo wa is a terrorist.
They are all a terrorists.
Gbogbo wa is a terrorist.
They are all a terrorists.
Fulani is a terrorist.
They are all a terrorists.
God will punish all of you. It's a terrorist. We are tired of them. We are no more part of them anymore. Either they like us or not. All what we are saying is Yoruba. All what we are saying is Yoruba.
Nation.
We don't want anything, but we want you to understand. In a country where we are joined together by fire, by force, we are not in the same language.
This year,
We don't have the same knowledge.
I see the street here, that's a East 44th Street, 2nd Avenue, where we have a Kudirat Abiola corner by the Nigeria Embassy in New York, America. We are present there to make a protest, and you can see the cap, the mode of dressing. They are the one they are working in the embassy. All the Fulanis. They are majority, 99% of the people working in this embassy, they are Fulanis. You can see the mode of the dressing is tell you who they are. You cannot see anyone. You see this one is on phone. You can see it's on phone. The way he dressed, the dressing, they are the one ruling.
You this baboon and making, deal with terrorists.
Àwọn ènìyàn yìí wọ́n tẹ̀ mọ̀ wípé àmọ́ gbogbo nǹkan tó ń lọ.
Is that how a nation wants to grow?
Àwọn ọmọ wọn bí wọ́n ṣiṣẹ́ ń lòyìnbó, wọ́n kó wọn sí ẹ́mbáàsì ni, ẹ́mbáàsì lọ́wọ́ àlọ́ tí ń ṣiṣẹ́.
Is this how a nation wants to grow? Now you are sent down to 12 years old guy to be killing people.
Wọ́n tẹ̀ ṣiṣẹ́ kankan, tó bá ti di parí oṣù wọ́n máa gbowó ni.
Buhari, you are not doing the right thing.
Àti bá ọmọ Haúsá pàdé tó jẹ́ pé àjọ ń ṣiṣẹ́ táwa ń ṣe ń lu yìí. Ẹ lè rí ọmọ Haúsá, ẹ lè rí Fúlàní kó máa bá wa ṣiṣẹ́. Àwa Yorùbá àti Yíbò nìkan là ń ṣiṣẹ́ ń lo òyìnbó. Àwọn Haúsá, àwọn Fúlàní, àwọn ọmọ wọn ń ṣiṣẹ́ ń lo òyìnbó. Wọ́n wá ń náwó tí wọ́n kó jẹ ni, wọ́n wá ń náwó yẹn ni. Nísìnyí ó ti tó gẹ́, owó yẹn ń ṣòwò bàbá wọn, ó ti tó gẹ́. Ta fẹ́ dúró, ta fẹ́ dá dúró, ó ti tó gẹ́. Oko múnisìn yìí ti tó, ó ti tásìkò Yorùbá ti ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà létẹ̀ tí darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ tí yóò tẹ́ rò wípé à ń wèsì táìmù wa ni, kò ṣe bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀ o.
The whole Nigeria was praying for him to survive. But it's another man, but it's now another person's son you are killing.
Àǹfààní pọ̀, àǹfààní pọ̀ tí a máa jẹ lórí ilẹ̀ Yorùbá.
You are terrorists against them.
Àǹfààní pọ̀, àǹfààní pọ̀.
You don't have anything to say.
Ó ti tásìkò, ẹ máa bá wa lọ, ẹ darapọ̀ mọ́ wa o, ẹ darapọ̀ mọ́ wa.
It is sad on you.
Ẹ ṣe.
Abọ́rọ̀dé o, ọmọ yín máa kú. Ọmọ yín máa
Ṣe ti
Ọmọ yín máa kú.
rí àbúrò Sànúsí, àbúrò Sànúsí nìyẹn o.
Ọmọ yín máa kú.
Sanusi olè!
Ọmọ yín máa kú.
Sanusi olè! Sanusi olè! Good governor! Good governor! Ẹ jẹ́ ká ṣe.
Our mothers are being raped, our daughters are being raped, our farmers can't go to the farm. No light, nothing to show for it. We don't have anything. Buhari government is a banditry government. He gave the banditry, put them in the military, put them in the police, use our money to buy them arms. How long do we want to continue? We, the Yoruba race, we generate the highest fund for the country. Yeah, we don't have anything to benefit for this. They put our education down. While our students, our Yoruba students can't go to school. They have their children in the north going to school. When Yoruba kids, educated Yoruba kids, go for job, they don't offer them the job. Instead, they pick Fulani that doesn't have any qualification. We can see it in the international world. We, the Yorubas, are the hard workers of every international country.
We work hard. You hardly see a Fulani or Hausa man working with us. Either they spend our money sending them to school, or they put them in the embassy to siphon our money. Yes, some banditry, some people that slain human being like goat, say they are being forgiven. Yeah, Buhari put them in the soldier, put them in the police, use our money to give them out. To give them out. What kind of a country is that? We are tired of Buhari killing us. We are Yoruba. We don't belong there. Our fathers has an idea of governance before even the British come. We have good system of governance. We want to go back to our ancestral age. We don't want any more killing. We are tired of it. We are not asking for war. We want to exist peacefully.
Yes.
We don't want problem.
Yes, so no war.
That's why we are begging the United Nations. We are begging Biden. We are also begging Kamala Harris. Kamala Harris, you are a mother. And all the ambassadors of international world. They know what we are talking about in Nigeria. They are there in Nigeria. All the ambassadors in Nigeria. They can't go out in the night. 9 o'clock, they dare not go out. For the scary of being kidnapped or being murdered by the bandits. Yes, they are killing our people. Buhari never said anything.
Sorry, we are.
Ìrọ̀ ní jẹjẹ káwọn lè pa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Oòduà dìde.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching DriveTV.
Olólùfẹ́ DriveTV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo DriveTV. Keep watching DriveTV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching DriveTV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò DriveTV. Thank you. Kí ló wí?
DriveTV, driving you round the world.